Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń wo eré orí ìtàgé eléyìí tí a mọ̀ sí movies, ṣùgbọ́n tí wọn kì í kẹ́kọ̀ọ́ níbẹ̀. Mo fẹ́ mú àwọn ẹ̀kọ́ kan jáde fún wa nínú eré orí ìtàgé Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí bàbá wa Lérè Pàímọ́ tí wọ́n ṣe ní ọdún tó ti pẹ́. Eré orí ìtàgé yìí kọ́ wa wípé ká má máa sí níbi ọ̀tẹ̀, ká má máa sí níbi àbòsí, ká ródodo ká má lè sọ, ká lágbára ká fi yanni jẹ. Àwọn ìwà yìí ò dára, a máa gba ọlá tí ń bẹ lọ́wọ́ ẹni, a máa gbà á sọnù, a máa sọ èèyàn dẹni yẹpẹrẹ, ó lè mú kí ẹ̀gbọ́n kó di àbúrò. Ìtàn yìí tún kọ́ wa pé ká má máa ṣèlara ọmọlàkejì. Tí a bá rẹ́ni tí ó ní owó jù wá lọ, àbá rẹ́ni tó ní ipò jù wá lọ, ká má ṣèlara rẹ̀, ká rántí wípé bí Ọlọ́run ṣe ṣe ẹ̀dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nínú eré ìtàgé yìí, a rí i pé Ṣọ̀ún Ògúnlọlá jagunjagun ni, alágbára dẹ̀ tún ni. Eléyìí mú kí àwọn kan máa ṣe ìlara rẹ̀, tí wọ́n dẹ̀ gbèrò láti dẹ́ ẹ̀mí rẹ̀ légbodò, tí wọ́n ṣe rán ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ sí i wípé kó lọ gbẹ̀mí rẹ̀. Níbo ni mò ń lọ? Lẹ́yìn ìgbà tí Ṣọ̀ún Ògúnlọlá tó ṣèèṣì pa Bàbá Ìjẹ̀ṣà tí í ṣe ọ̀rẹ́ rẹ̀, ẹni tó dàbí baálé ìgbà náà tí í ṣe Olúgbọ́n, kàkà kí Olúgbọ́n síjú àánú wo Ṣọ̀ún Ògúnlọlá, kàkà kó fi sípò ara rẹ̀, àròkọ òkú ni wọ́n pa fún lọ sílùú Ọ̀yọ́. Ògúnlọlá tí wọ́n ti rò pé Ọ̀yọ́ ló máa kú sí, Ògúnlọlá tí wọ́n ti rò pé bó ṣe lọ kò ní dé mọ́, ó padà wá dẹni iyì, ó padà wá dẹni ẹ̀yẹ, ó padà wá dẹni tí gbogbo ayé ń wárí fún. Ẹ̀yin ẹ wá wo Ògbómọ̀ṣọ́ lénìí, ẹ̀gbọ́n ti dàbúrò, Ṣọ̀ún ti di aṣáájú fún Olúgbọ́n àti gbogbo ọba yòókù. Á ọ̀tẹ̀ ò dára o, ẹ má jẹ́ á máa ṣọ̀tẹ̀, ẹ má jẹ́ á máa ṣèlara. Ẹ̀yin ẹ wo ìmáàmù ti ìlú Ògbómọ̀ṣọ́ tòní, bí wọ́n ṣe ń dìtẹ̀ wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n ń ga sí i. Bí wọ́n ṣe ń ṣèlara wọn tó, bẹ́ẹ̀ ni orúkọ wọn ń spread káàkiri gbogbo àgbáńlá ayé. Bí wọ́n ṣe ń dà wọ́n láàmú tó, bẹ́ẹ̀ ni wọ́n ń strong sí i. Ẹ̀kọ́ ń bẹ níbi eléyìí fún gbogbo wa. Ẹ má jẹ́ ká máa ṣèlara. Àwọn orí kan ń bẹ, wọn à ṣe é yàn jẹ, wọn à ṣe é dìtẹ̀, wọn à ṣe é kọlù. Bẹ́ẹ̀ bá ṣe ń dìtẹ̀ wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n á ṣe máa ga sí i. Mo dánu dúró báyìí ná. Orúkọ mi ò yí padà, Abu Imran Fasco Bless, akọni bí a ṣe ń ronú. Ó dìgbà mìíràn.